For Kids.
Let's talk about different fruits and vegetables.
Jẹun, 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 mo fẹ́ jẹun, mo fẹ́ jẹ àgbàdo, mo fẹ́ jẹ ọsàn, mo fẹ́ jẹ ẹ̀fọ́, mo fẹ́ jẹ ọ̀gẹ̀dẹ̀.
Okay, let's talk about meats that we enjoy eating.
Jẹun, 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 mo fẹ́ jẹun, mo fẹ́ jẹ ẹja, mo fẹ́ jẹ edé, mo fẹ́ jẹ adìyẹ, mo fẹ́ jẹ ẹran.
Let's talk about authentic dishes we like to eat.
Jẹun, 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 mo fẹ́ jẹun, mo fẹ́ jẹ àmàlà, mo fẹ́ jẹ ẹ̀bà, mo fẹ́ jẹ iyán, mo fẹ́ jẹ òkèlè.
Let's talk about other foods we love to eat.
Jẹun, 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 mo fẹ́ jẹun, mo fẹ́ jẹ ìrẹsì, mo fẹ́ jẹ dòdò, mo fẹ́ jẹ ẹyin, mo fẹ́ jẹ ẹ̀wà.
We hope you enjoyed that video. Go to www.yorubaforkids.com for more videos like this one. They also have a lot of games and activities for children. Make sure to subscribe and become a member on the website. See you there!
Don't forget www.yorubaforkids.com.